Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Suratu Ibrahim. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لعبادي الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم وعلانية من قبل أن يأتي بيع فيه مال. الله الذي خلق السماوات والأرض وأنزل من السماء ماء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم وسخر لكم الفلك لتجري في البحر بأمره وسخر لكم الأنهار وسخر لكم الشمس والقمر دائبين وسخر لكم الليل والنهار. Ọlọ́ni wà ní Muhammad, Suratu Ibrahim yìí ní ìtumọ̀ wà nẹ́bí sọ báyìí fún àwọn ẹrú mi, li ibadi alladhina amanu, àwọn ẹrú tí mo fẹ́ dájú ọ̀rọ̀ kọ́ níhìn wọn làwọn tí wọ́n gbọ́ tèmi, àpá àwọn tí wọ́n tàpá sí mi Ọlọ́run. Àwọn ẹrú mi tí wọ́n gbọ́ tèmi mo fẹ́ bá sọ̀rọ̀ níhìn wà nẹ́bí sallallahu alayhi wa sallam. Àwọn ẹrú náà wọ́n gbọ́ tèmi, wí fún wọn pé lẹ́yìn gbígbọ́ tèmi ohun tí wọ́n tún máa ṣe tí wọ́n fi dẹni ìmí gan-an, yuqimu salata, kí wọ́n máa kí irun dáadáa, kí wọ́n béèrè, kí wọ́n wádìí, kí wọ́n lẹ́kọ̀ọ́ bá a ṣe gbé fún wa nẹ́bì, kí ìkánjú kan má dí wọn lọ́wọ́ àti kí bẹ́ẹ̀, kí àwáwí kan má dí wọn lọ́wọ́ àti kí bẹ́ẹ̀, kí bùkátà kan má dí wọn lọ́wọ́ àti kí bẹ́ẹ̀. Bí ìdùnnú kan bá dé lórí ayé tá a ṣe fún ni tí mo bá ṣe fún wọn, kí ìdùnnú náà má dí wọn lọ́wọ́ àti kí bẹ́ẹ̀. Bí mo bá sì mú àmì wọ̀ kankan wọn lóhun ìbànújẹ́, kí wọ́n má jẹ́ ó dí àwọn lọ́wọ́ àti kí bẹ́ẹ̀. Bí a bá kírun náà tán, ó tún kun tí mo fi tẹ̀lé irun ní oore tí mo ṣe fún wọn. Wa yunfiqu mimma razaqnahum. Wa yunfiqu mimma razaqnahum wa alaniyatan. Kí wọ́n sì máa múná lára ohun tá a ṣe fún wọn lóore, kí wọ́n máa nánú tá a bùn wọn. Sirran wa alaniya. Sirran wa alaniyatan. Èyí tó bá jẹ́ kí wọ́n ná nípa máa kí wọ́n ná. Èyí tó bá jẹ́ kí wọ́n ná ní gbangba kí wọ́n ná. Èyí tó bá jẹ́ kí wọ́n ná wẹ́rẹ́wẹ́rẹ́ kí wọ́n ná. Èyí tó bá jẹ́ kí wọ́n ná gidigidi sójú ọ̀nà tèmi Ọlọ́run kí wọ́n ná. Kó tó di pé min qabli an ya'tiya yawmun. Kíjọ ọjọ́ kan tó dé, ọjọ́ tí ń bọ̀ kó tó ṣẹlẹ̀. Ọjọ́ wo la bay'un fihi wala khilalu. Títà rírà ò ṣẹlẹ̀ lọ́jọ́ náà. A ó sì pé mọ ọlọ́rẹ̀ kan yọ̀rọ̀ mi lọ́wọ́ ọ̀ṣẹlẹ̀ ńjọ́ náà. Kíjọ́ yẹn tó dé, kálukú ti múra lẹ̀ pẹ̀lú àwọn ọ̀nà tí mo là kalẹ̀ fún wa ní Muhammad. Allahu alladhi khalaqa samawati wal arda wa anzala minas samai ma'an. Ọlọ́run náà ni ọba yìí khalaqa samawati wal arda. Ọlọ́run lọ́ba tó dá sánmà méjèèjì àtilẹ̀. Ọlọ́run náà ló dá ayé àti ọ̀run. Ó dá àwọn méjèèjì nílẹ̀ pọ̀bọ̀rọ̀ gidi ní sánmà àtilẹ̀ tẹ́lẹ̀.
Kó tó wá pa àṣẹ fún wọn pé kí wọ́n yà lọ́tọ̀ọ̀tọ̀, kó tó tún wá fọ́ wọn sí wẹ́wẹ́ pẹ̀lú àǹfààní ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ lára wọn àti àwọn ẹ̀dá tá a kó sínú wọn. Ọlọ́run yìí náà ló ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà kò fi yíò tó kápọ́ síwọ̀, ó tún ṣe ń tó tó bá wọ̀nyí mu ní oore rẹ̀. Wa anzala mina samai ma'an. Ọlọ́run náà òun náà ló tún rọ omi òjò dáadáa láti sánmà. Fa akhraja bihi mina thamarati rizqan lakum. Ọlọ́run tó awí yìí náà, akhraja bihi mina thamarati, ó wọ́n ń fi ara omi náà mú àwọn èso tó lè ní àǹfààní jáde fún wa. Ó ń tara omi náà mú àwọn èso jáde fún wa. Rizqan lakum, kó lè máa jẹ́ mímu ìjẹ ìmú fún ẹ̀yin ènìyàn. Wasakhkhara lakumul fulka litajriya fil bahri biamrihi wasakhkhara lakumul anhara. Wasakhkhara lakumul fulka, Ọlọ́run náà ní ọba yìí, ó tún jẹ ọkọ̀ omi ní agbára fún yín, ọkọ̀ ojú omi. Ẹ wo àwọn tẹ́ ń kó síbẹ̀, ẹ wo èdè díẹ̀ yìí náà tẹ́ ń kóra yín síbẹ̀, ẹ wá òbọ́kọ̀ náà ti wúwo tó. Litajriya fil bahri, kọ́kọ́ náà lè máa sàmìmì, kọ́ máa sáré nínú omi. Ẹbí mi ò jẹ́ ó rí, èmi Ọlọ́run ní ìjẹ́ kó rí. Ẹ̀yin tara èyí ò mọ̀, ẹ̀yin ọmú nǹkan kankan tó bá wo tí kì í sọkọ̀ ẹ sọ sómi náà bọ́ ń lọ sísàlẹ̀ bí ọ̀lọ́. Ẹ̀yin ọmọ Ádámà, kí ni ọ̀jẹ́ kórì de amúrìhì pẹ̀lú àṣẹ mi Ọlọ́run ni. Wasakhara lakumul anihara, èmi Ọlọ́run náà ni mo jẹ́ gbogbo àwọn odò tí ń sàn, mo jẹ́ lágbára fún yín. Bí mo bá ní ó dúró lójú kan kò ní wúlò, òórùn rẹ̀ ní ṣe é gbọ́, ìtọ́wò rẹ̀ ní dùn lẹ́nu yín, bákan náà kò ní ṣe é rí nílé ojú fún yín. Kẹ́lẹ́ máa fi ṣe àǹfààní fún yín àtàwọn adábàá yín tí ẹ̀ ń sìn. Ọlọ́run ní èmi náà mo ṣe bẹ́ẹ̀. Kí ló mú mi sìn wọ̀nyí? Kẹ́ ẹ lè gbà mí lọ́lọ́run, kẹ́ ẹ máa ṣe tèmi náà ni. Wasakhkhara lakum shamsa wal qamara da'ibaini wasakhkhara lakum layla wan nahar. Ọlọ́run náà sakhkhara lakum shamsa wal qamara, Ọlọ́run náà lọ́jọ́ lágbára fún yín oòrùn pẹ̀lú àwọn àǹfààní rẹ̀, wal qamara da'ibaini. Òun náà ló sì jẹ́ òṣùpá ní àǹfààní. Ó ní àǹfààní ọjọ́ lágbára fún yín kẹ́ kó náà máa ṣàǹfààní tí ẹbí tòòrùn. Àméjèèjì dáìbé ni wọ́n ń wọ́ ni gẹ́gẹ́ bí ejò, wọn ò sì wọ́ lójú kan náà, ṣùgbọ́n ìmọ̀ yín nípa wọn ọ̀tọ̀ níbẹ̀ ti rò wọ́n sí. Ní ìgbà tó bá wo èmi Ọlọ́run tí mo bá wá fẹ́ dá òòrùn lẹ́kun iṣẹ́ rẹ̀ fúngbà díẹ̀, máa tì í bọmi, máa ní ó kújú. Ìgbà náà ọ̀tọ̀ níbẹ̀ yìí ti ń pè é, ẹ̀ wọ́n á sọ pé òòrùn òṣùpá ń jà. Àìmọ̀ ní dààmú ẹ̀yin ọmọ Ádámà. Òòrùn àti òṣùpá ò súnmọ́ra wọn, wọn ò sì jà bákan náà, wọn ò lè jà, wọn ò lè pàdé ìjọ àlìkìyàmà tá a gbé ayé kú. Bí òòrùn bá rìn pẹ̀lú ìgbóná rẹ̀, èmi Ọlọ́run gẹ́gẹ́ bí orí omi tí mo ní títì rẹ̀ ọ wà, máa ṣe omi lù ú, àwa aṣojú bálúbálú. Èyí tó kan òṣùpá ń bẹ̀ ni pé ìgbà tó ṣe pé òṣùpá ọ̀dá ìmọ́lẹ̀ tiẹ̀ ní lọ́tọ̀, bí kò sí pé lára àtòrùn ni ó ti gba ìmọ́lẹ̀. Òṣùpá náà òun náà wá dajúrú. Ẹni tí ń fúnni lóúnjẹ nígbà tóun náà ò rí jẹ, kí la máa ṣe? Òun ni tòṣùpá tọ́kan òṣùpá. Òun ni àwọn afẹ́ sọ pé ẹ kìlọ̀ fóòrùn kó sọ òṣùpá lẹ̀. Ọmọ Ádámà, Ọlọ́run lọ́rọ̀ òrí bẹ́ẹ̀. Wọ́n jìnnà síra wọn, ṣùgbọ́n àǹfààní ara wọn wọ́n sàkàrà wọn torí tí. Ọlọ́run lèmi náà ni mo ṣe bẹ́ẹ̀. Wasakhkhara lakumul layla wan nahar. Ọlọ́run ni mo tún ṣe nǹkan míì nínú ẹ̀ náà ni mo jẹ́ òru ní agbára fún yín àti ọ̀sán. Òru náà ẹ máa jẹ àǹfààní ti òru lọ́nà tiẹ̀.
Níbẹ̀ lẹ́ẹ̀tì máa tura. Ẹ̀yin tó yẹ bá jẹ́ ọkùnrin, ẹ máa tura lọ́dọ̀ ìyàwó yín. Ẹ̀yin obìnrin, ẹ máa tura lọ́dọ̀ ọkọ yín. Ẹ máa sinmi wàhálà àtàtọ̀ sátẹ́ ẹ ti ṣe lára òru náà ni. Gbogbo àṣírí bíbò mo fi sí ara òru náà fún yín. Lẹ́yìn bẹ́ẹ̀, wan nahara, mo sì ọ̀sán ní kẹ́ ẹ lè máa lọ sí ọ̀tún lọ sósì, kẹ́ ẹ máa fi wà ń tẹ́ jẹ, kí àlámàrí yín ó lè tibẹ̀ tó. Ohun tí ẹ gbọ́kànlé ní òru tẹ́ fi ráyè sùn pẹ̀lú fàyàbalẹ̀, wọn ní kí wọ́n máa ṣẹlẹ̀ fún yín ní àti ọ̀sán nù dáadáa. Lẹ́yìn náà, wa atakum min kulli ma sa'altumuhu wa in ta'uddu ni'matallahi la tuhsuha innal insana lazalumun kaffar. Ọlọ́ni wa nẹ́bí sọ fún wọn pé mi Ọlọ́run mo tó fún yín, mo ṣe fún yín min kulli ma sa'altumuhu. Apá kọ̀ọ̀kan tẹ́ ń béèrè, ara nǹkan tẹ́ ń tọrọ gbogbo ẹ̀ mo ṣe fún yín. Níwọ̀n tó wọ̀n sí bí wọn bí òṣè ní ní ilá tí ò ní jẹ́ palára fún yín, mo ṣe fún yín ọmọ Ádámà. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa ka àwọn orí Ọlọ́run, àwọn àdẹ́rà tẹ́mi Ọlọ́run ṣe fún yín, la tuhsuha. La tuhsuha, ẹ ò lè rí kà, ẹ lè rí sírò. Innal insana lazalumun kaffar. Dájúdájú ènìyàn ni ọlọ́pọ̀lọpọ̀ àbòsí ni, òun náà yan ara rẹ̀ ń jẹ, ń ṣe jàǹbá fúnra rẹ̀, kàfáàrù, ó sì jẹ́ èyí tó ṣe paàlì nínú bùtùlù tí ò mú orí Ọlọ́run. Wa idh qala Ibrahimu rabbi ij'al hadhal balada aminan wajnubni wa baniya an na'budal asnam. Rabbi innahunna adlalna kathiran minan nasi faman tabi'ani fa innahu minni wa man asani fa innaka ghafurur rahim.
Wọn ní Muhammad tó sọ̀rọ̀ já pẹ̀lú àlàyé ní ìgbà tí Ànábì Ibrahim
tóun náà sa gbogbo agbára rẹ̀ láti rí ojú rẹ̀ àwọn Ọlọ́run nípa ń ta agbélé lọ́wọ́. Ànábì Ibrahim ó ń sọ báyìí: Rabbi ij'al hadhal balada aminan.
Ọlọ́run, ìlú yìí,
ìlú tó fi mí sí, ìlú Mọ́kà yìí, bá mi sọ di ìlú ìfọ̀kànbalẹ̀, sọ di ìlú alálùbáríkà látọwọ́ tèmi. Wajnubni wa baniya an na'budal asnam.
Ìrì Ọlọ́run,
gbé mi jìnnà àti àwọn ọmọ mi tí ń bá bí, an na'budal asnam.
Ká jìnnà sí pé ká máa bọ òrìṣà, má jẹ́ àbọ òrìṣà. Ànábì Ibrahim ń wí bẹ́ẹ̀.
Ó ní ìdí ẹ̀, Rabbi innahunna adlalna kathiran minan nas.
Tó jẹ́ ń wí bẹ́ẹ̀,
àwọn òrìṣà náà wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn di ẹni àánú nínú àwọn aṣíwájú tó ti síwájú,
apá kan àwọn tó wà nísìnyí náà.
Torí bẹ́ẹ̀ ni mi tọrọ mọ́jẹ́ ààbò òrìṣà tèmi àtàwọn ọmọ mi. Faman tabi'ani fa innahu minni. Torí bẹ́ẹ̀ ni ọba tẹ̀lé tèmi tó ṣe ń tó ní máa ṣe táǹjọ́ ń ṣe, Olúwa rẹ̀ di tèmi, Olúwa rẹ̀ dẹran ara mi, òun sì ní kákú sí tèmi, òun lọ́kàn mi lẹ́bí níran lọ́dọ̀ tèmi. Wa man asani fa innaka ghafurur rahim.
Ẹni ọba wa lòdì sí tèmi Ànábì Ibrahim, ohun tó gbé fún mi tí mo gbé dání, ó lòdì létí rẹ̀, Kò bá mi mú ṣe, kò tẹ̀lé tèmi láti jọ́sìn papọ̀ sí ìwọ Ọlọ́run olúwẹ̀. Innaka gafurun rahim. Tó èmi ò lè ṣe ìdájọ́ kan nípa ọ̀rọ̀ olúwẹ̀ gẹ́gẹ́ bí ìbẹ̀rù rẹ tí mò ń bẹ̀rù rẹ. Fa innaka gafurun rahim. Ìrìn Ọlọ́run dájúdájú rẹ ni ọba aláforíjì tó o foríjì ẹlẹ́ṣẹ̀ kékeré, o foríjì ẹlẹ́ṣẹ̀ ńlá. Tó bá sì wọ̀ ẹ́ wọ̀ Ọlọ́run, bẹ́sẹ̀ yẹn tí wọlé pọ̀ tó tó ń pa láyà pé ǹjẹ́ lèyìn lè ní àforíjì nínú òmójúkò ń bẹ̀ fún ọ̀wá akẹ́ lẹ́yìn àforíjì. Bákan náà ìrẹsì ní ẹni yìí tó ṣe pé ẹ̀ṣẹ̀ tá a bọ́ fojú di bó bá wo lè ti bẹ̀jẹ̀ yẹn ń yà. Ìdí Ọlọ́run tó ń jẹ́ aláforíjì lórí ẹ̀ṣẹ̀ ńlá náà, Rahim, ó sì jẹ́ aláàánú tí ó gẹ̀ wá, tí ó kẹ́ wa lẹ́yìn ìgbà tá a bá ṣe ń tó lè fi bá wa jà, tá a bá tó wá padà, á wá sọ wá dẹni àánú rẹ̀, ẹni tí ó sì kẹ́ rẹ̀. Nípa eléyìí wọ́n Ọlọ́run àbíọ́ ẹ̀ṣẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa tá a fojú lẹ̀ máa mà sí, àti tá a ò mọ̀, àti tí wọ́n tì wá sí, àti tí àṣetáàní tó ṣàkóbá fún wa nípa ẹ̀, Ọlọ́run mọ́sàmúrí rẹ̀ kó fi jẹ̀ wá, dájú wá nípa rẹ̀ hádọ́dù fún wa, kọ́ wa kẹwa kọ́ gẹ̀wá tó wa sọ́nà lẹ́yìn àforíjì náà. Ṣé wá ní ẹni rẹ̀, ṣé wá ní ọmọ àlìjẹ́nà mọ́, ṣé wá ní ọmọ àná. Ọlá Fatiha. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ìṣiṣẹ́ ẹlẹ́ẹ̀kejì nínú Suratu Ibrahim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Rabbana inni askantu min dhurriyyati biwadin غير ذي زرع عند بيتك المحرم. ربنا ليقيموا الصلاة واجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون. ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء. الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي يوم يقوم الحساب. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. Ìtumọ̀ ọlọ́ni wa ṣáájú ẹ̀dá Anabi Ibrahim tí.
Tí ọ̀rọ̀ rẹ̀ ti bọ́ sí etígbọ́ rẹ̀, ẹrú dandan ni pàtàkì fún wa nínú ẹrú ni. Anabi Ibrahim náà nǹkan òun lẹ́yìn tó ń pè wá pẹ̀lú ahọ́n tá a ti bẹ̀ fẹ́ gbàdúrà ènìyàn. Anabi Ibrahim nígbà tó bẹ̀rẹ̀ sí pé àwọn Ọlọ́run ní ìgbà tó ń jẹ́sìn fún wa, ó ń pè wá, ó bẹ̀ wá ní bíbẹ̀ gidi, èyí tí yóò ṣe gbígbà àdúrà tara rẹ̀ nìkan tí ó máa lọ lórí àrọ́mọdọ́mọ láéláéláé. Nínú ìbẹ̀lọ́hún náà ni pé Rabbana Rabbana inni askantu min dhurriyyati.
Ìrì Ọlọ́run mọ̀bẹ̀ ọ́,
Askantu min dhurriyyati, mo wá fi àwọn ọmọ mi gbé biwadin ghayri dhi zar'i.
Mo wá fi síbi àfonífojì òkè,
àyè tó ṣe pé ghayri dhi zar'i,
kò sóko dídá ń bẹ̀ oní Mákà, wọn kì í dáko níbẹ̀.
Inda baytikal muharrami,
níbi ilé rẹ, ilé tá a fún níyì,
ilé tá a kọ gbogbo ránwọ̀ránwọ̀n pé kó má ṣẹlẹ̀ níbẹ̀, ilé tá a bùn lálùbáríkà, níbi ilé náà mo fi ọmọ mi síbẹ̀. Rabbana liyuqimu salat.
Ọlọ́run, ohun tó jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ni pé kí wọ́n lè márùn-ún
kí wọ́n lè kírun bó ti ní á kí,
kírun náà ó lè wọ̀ wọ́n lára, kó lè mọ́ wọn lára,
ni mo fi fi wọ́n síbẹ̀. Faj'al af'idatan minan nasi tahawi ilayhim.
Ọlọ́run bá mi ṣe mo ti fẹ́, ọkàn gbogbo àwọn ọmọ Ádámà jẹ́ kọ́kàn náà máa nífẹ̀ẹ́ sí àti lọ́ọ̀dọ̀ wọn, máa darí ọkàn náà sọ́dọ̀ wọn láti máa lọ jọ́sìn pẹ̀lú wọn lọ́nà yọ́nú wo Olúwa.
Warzuqhum mina samarati la'allahum yashkurun.
Ọlọ́run warzuqhum mina samarati, warzuqhum mina samarati. Ọlọ́run bá mi tọ́jú wọn, ṣèjọsìn mú fún wọn, bí àbùkátà àwọn bá mi bùn wọn
mina samarati.
Àwọn èso tí wọ́n máa jájẹ wọ́n, Ọlọ́run bá mi ṣe bẹ́ẹ̀ fún wọn.
La'allahum yashkurun.
Dájúdájú kí wọ́n lè máa dúpẹ́ oore tí wọ́n Ọlọ́run bá ṣe fún wọn, kí wọ́n mọ̀ pé dú, torí kí wọ́n lè bá a máa gbà míì. Anabi Ibrahima ó sọ bẹ́ẹ̀,
Rabbana Rabbana Rabbana
innaka ta'lamu ma nukhfi wa ma nu'linu
wa ma yakhfa 'ala Allahi min shay'in fil ardi wala fis samai.
Ìdí Ọlọ́run tó jẹ́ kí n lè máa sá wíníwíní báyìí, ìwọ Ọlọ́run,
innaka ta'lamu ma nukhfi.
Ohunkóhun tá a lè fi pamọ́, ìdí Ọlọ́run ti máa gbogbo ẹ̀.
Wa ma nu'linu.
Bákan náà ló ti máa ma nu'linu, ohun tá a bá fi hàn ọmọ gbogbo ẹ̀, ohun tá a ń fọ̀ kínníkínní ó ti máa, èyí tá a ń fọ̀ gidigidi ìwọ Ọlọ́run mọ̀.
Wa ma yakhfa 'ala Allahi min shay'in fil ardi wala fis samai.
Kíní kan kò sì lè pamọ́ fún wọn Ọlọ́run
láyé àtọ̀run, lókè àtilẹ̀,
ní sánmà
àtilẹ̀ẹ́lẹ̀,
ìkankan ò lè pamọ́ fún wọn Ọlọ́run. Gbogbo nǹkan lọ́wọ́ rẹ lọ́wọ́.
Alhamdulillahi alladhi wahaba li ala al-ikbari Ismaila wa Ishaqa inna rabbi lasami'u du'a.
Ànábì Ibrahim ó ń wí bẹ́ẹ̀ tán, ó tún bẹ̀rẹ̀ sí í dúpẹ́. Ọpẹ́ dúdú àtàdúrà méjèèjì náà ní nǹkan pàtàkì lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n kì í yára wọn. Dépò pé bá a bá dálì Jánnà, gbogbo nǹkan ọ̀nà ìgbàsí lọ́hun tá a máa ṣe wàhálà lé lórí kò ní í sí fún wa mọ́. A ò ní kírun mọ́ lálì Jánnà, bákan náà a ò ní gbààwẹ̀ mọ́, a ó ṣe sàrà kò ní í sí mọ́, a ó yọ sàká owó kan ò ní í sí mọ́, irun ọ̀ràn yẹn ò ní í sí. Bákan náà a kò ní í yan náfìlà, kò sì sí wàhálà kan tọ̀sán-tòru fún wa mọ́. Àwọn ta àwọn rà kò ní í sí mọ́. Gbogbo nǹkan a máa pé ọ̀sẹ̀lẹ̀ inú ń bàjẹ́ láyé kò ní í sí fọmọ àlìjẹ́nnà. Gbogbo kàládùn aṣọ wàhálà kan aṣàyàn àwa kò ní í sí mọ́. Pẹ́pẹ́ ń fúrú kan ò ní í sí mọ́. Àyàfi nǹkan méjì tí Ànábì Ibrahim tó mọ̀ lọ́wọ́ pàtàkì yìí, òun náà ni ọmọ abẹ kò ní í ṣàìsí ṣíṣe fún alálìjẹ́nnà. Kí ni méjèèjì? Òun náà ni àdúrà àtọpẹ́ dúdú. Ọpẹ́ náà ni Ànábì Ibrahim wọ́n ń dún níhìn.
Alhamdulillahi alladhi wahaba li alal kibari Ismaila wa Ishaq inna rabbi lasami'u du'a.
Alhamdulillahi alladhi, ọpẹ́ fún Ọlọ́run ọba yìí, alladhi wahaba li, ọba tó fi bùnmi. Ta ló fi bùnmi? Ismaila wa Ishaq. Ó fún mi náà nábì Ismail àti Ishaq alal kibar, ní àsìkò tó ṣòro lójú tèmi pé kọ́bá jẹ́ pé èèyàn ni ó ṣe kì í sọ lọ́run ni kò lè ṣe mọ́. Alal kibar, lórí mo ti dàgbà tó náà, alal kibar, lórí bí fúnfún mi náà ṣe jẹ́ nǹkan tó jọjú tó tóbi lọ́dọ̀ èmi, Ọlọ́run fún mi. Ọba tó fún mi ní àwọn ọmọ méjèèjì lásìkò náà, òun ló ní ọpẹ́ àti ẹ̀yìn.
Dájúdájú inna rabbi
lasami'u du'a. Mo bá ṣe àdúrà jù báyìí lọ, bí mo ṣe báyìí náà, bí mo sì lè ṣe tó báyìí, Ọlọ́run ó ti gbọ́ mo ṣe fẹ́ bẹ̀ wọ́n tó, kódà bágbára mi ò ká.
Rabbi ij'alni muqima salati wa min dhurriyyati rabbana wa taqabbal du'ai.
Ànábì Ibrahim tó ń tọrọ lọ, Rabbi ij'alni muqima salat. Ọlọ́run
sèmi lákìrún kú, wa min dhurriyyati.
Ṣiṣẹ́ àwọn ọmọ mi náà bẹ́ẹ̀. Ànábì Ibrahim ń tọrọ. Gbogbo àwa mùsùlùmí ọ̀dọ́wọ́ wa, ọ̀nà tá a bá lọ là á kọjú mọ́. Má kírun ṣẹbọ, má kírun sòrìṣà, má sókè sódò, má ṣe ọ̀hún, má ṣe yìí, dúró lójú kan kọ́lọ̀ yé lè ba àjágara bó ti fẹ́ wájú Ọlọ́run. Ànábì Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, àyò Ọlọ́run ní tó ń sọ yìí, ẹni tọ́lọ́run kàsára sí nípa iṣẹ́ ń ṣe tọ́lọ́run ṣe sí la láti máa jọ́sìn fọlọ́run ní gbogbo ọ̀nà àgbáyọ́nù. Torí eléyìí ọ̀dọ́wọ́ wa. Ànábì Ibrahim ó ń pè wọ́n Ọlọ́run,
ij'alni muqima salati, jẹ́ ń kírun kú ni, wa min dhurriyyati,
sàwọn àmì náà bẹ́ẹ̀. Ìwọ tó lọ jẹ́ mùsùlùmí, ò ń sin lọ́hun bàtàbàtà, àwọn ọmọ rẹ kò sí pé yàzá nìkan wọ́n sá ti jẹ́ kí wọ́n mú ọparí. Ńbọ̀lọ́ fẹ́ gbé gbàgbọ́ ọba kò ń bẹ́ẹ̀. Anábì Ibrahima kí ló tún sọ?
Rabbana wa taqabbal du'a.
Tó tún sọ ni pé Ọlọ́run bọ́.
Ọba ṣe mí ní akérèkọ́ àtẹ̀mí àtàwọn ọmọ mi.
Wa taqabbal du'a, àti pé kó o sì tún gba àdúrà mi.
Kò tí ì sún bí àdúrà náà, ó sì fọ́ra ayé, ó sì fara ọ̀run.
Rabbana ighfir li wa liwalidayya wa lil mu'minina yawma yaqumul hisab.
Rabbana ighfir li,
Wọ́lọ́hun ighfir li, dáríjì mi, wa liwalidayya,
dáríjì àwọn òbí mi méjèèjì níbi àṣìṣe wọn àti ẹ̀ṣẹ̀ wọn. Wa lil mu'minin, dáríjì gbogbo àwọn ẹni rẹ pàtàkì tí ń jẹ́ni tí ìmánì ń bẹ ní ẹ̀mí wọn àti ara wọn. Níjọ́ wọn láti sìn ín di ìgbà tí a ṣàdúrà yọgbà ò ní ṣẹlẹ̀ mọ́. Òun ni ọjọ́ yawma yaqumul hisab, ọjọ́ tí ìṣirò ṣẹ́ kálukú ọ̀nà ró tọ́nà wọn bẹ̀ wá wò pẹ̀lú iṣẹ́ wa. Bí yẹn bá ṣe dáadáa yóò sábà máa kìbá máa pọ̀ sí, ìbá máa ń ṣe jù báyìí lọ fún àwọn ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ fẹ́ni náà ń jẹ́ náà. Bí yẹn bá ṣe ìdá òun náà sábà máa há kí la súnmídé yìí,
kí ni òjé ń gbà nígbà tí wọ́n ń sọ fún mi.
Anabi Ibrahim òun náà ọ̀rọ̀ rẹ̀ rí báyìí wà ní Muhammad. Anabi Ibrahim náà rú tiwa, ó ṣe tiwa débi pé àní kí àwọn màláíkà lọ dánwò. Wọ́n dá Anabi Ibrahim wò, gbogbo ọ̀nà ló fi yege. Wọ́n ní Muhammad, ọ̀rọ̀ Anabi Ibrahim bó ti jẹ́ náà lórí ni, má ṣekú má yọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Nípa báyìí bí Ọlọ́run sọ fún anabi Muhammad nípa Anabi Ibrahim, Ọlọ́run bí ó má wa náà lakọ́rọ̀ wa lọ́rùn bí àwa mùsùlùmí, àárín wa pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kó dàrú. Gẹ́gẹ́ bí ìlànà kalẹ̀ rẹ̀ nípa àdúrà tó ṣe fún Maka, òun náà ní í sọ fún gbogbo mùsùlùmí kùnrin àtobìnrin ayé láti máa lọ jọ́sìn. Gbogbo ohun tí yẹn lè jẹ́ ní mùsùlùmí bí ọba tí ìdíbò òun náà ti gbádùn lọ́la bẹ́ẹ̀, èyí tí ó jẹ́ lílọ yìí náà tá ọ lọ yìí, Ọlọ́run dákòjọ́ jẹ́ rọrùn fún gbogbo mùsùlùmí ayé lọ́kùnrin àti lóbìnrin, kó jẹ́ ká ṣoríire láti bẹ̀, jẹ́ ó dáa fún wa, mọ́jọ́ ó bàjẹ́ fún wa, àárín wa pẹ̀lú Ọlọ́run mọ́jọ́ ó dàrú. Ọlá Quran azim, ọlá Fatiha.
Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amin. Subhana rabbika rabbil izzati amma yasifuna. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Sallu ala nabiyil karim.